Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC TUC kéde ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ láìpẹ́. Àkójọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian Labour Congress NLC, àti Trade Union Congress TUC ti panupọ̀ pé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ ní Nàìjíríà. Ìkéde yìí wáyé lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́ Ìṣẹ́gun tí wọ́n fẹnu kò pé bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 3 oṣù kẹwàá 2023 àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì náà. Ṣáájú ni wọ́n ti fún ìjọba ní ìgbèǹdéke ọjọ́ 12 àti ìyanṣẹ́lódì ìkìlọ̀ ọlọ́jọ́ 2 láti fi jẹ́ kí ìjọba wá nǹkan ṣe sí ìnira tó bá àwọn aráàlú lẹ́yìn tí ìjọba yọ ẹ̀kúnwọ́ lórí epo bẹntiró. Ààrẹ NLC Joe Ajaero àti ti TUC Comrade Festus Osifo ni wọ́n jọ buwọ́lu àtẹ̀jáde tó tẹ̀yìn ìpàdé yìí wáyé. Wọ́n ní ní ìbámu pẹ̀lú àyájọ́ òmìnira Nàìjíríà, àwọn náà ṣetán láti rí i pé òmìnira tó péye fáwọn aráàlú nípa gbígba ara wọn sílẹ̀ àti mímú àyànmọ́ ara wọn ṣẹ fún ara wọn. Ní báyìí, ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn ti ké sí gbogbo àwọn ẹ̀ka ẹgbẹ́ náà láti bẹ̀rẹ̀ ìpalẹ̀mọ́ láti yanṣẹ́lódì kí wọ́n sì gba ìgboro kan pẹ̀lú ìwọ́de títí ìjọba yóò fi tẹ́tí sí àwọn ẹ̀dùn ọkàn wọn táwọn fi ṣọwọ́ sí wọn. Rotimi Orílùwà ló ti ń kéde ìròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.